Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni àwa yìí. Ohun tí a máa tún gbé yẹ̀wò lónìí, òun ni ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ sí àwọn ìjọba, sí àwọn ọba àti sí Olúṣẹ́gun Ọbásanjọ́. Ìkíní ni wípé gbogbo wa la mọ̀ nǹkan tí Muhammadu Buhari ṣe fún olóyè Sunday Igboho tó burú jáì, tí gbogbo wa náà sì kẹta sọ wípé ohun tí gọ́ọ̀mẹ̀ntì Buhari ṣe fún Sunday Igboho, ohun tí ò dání. Àmọ́ ẹ jẹ́ ká wò báyìí. Ìkíní, ṣe rí ìjọba Nigerian government, amọ̀pọ̀ ti wà corrupt, ó ti wọ́ látilẹ̀. Olóyè Sunday Igboho ń sọ àwọn nǹkan kan sí Olúṣẹ́gun Ọbásanjọ́, kò bá mi lára mu. Àmọ́ tá bá tún wò ó, a mọ̀ wípé ó kan olóyè Sunday Igboho gbàgbàgbà, torí wípé wọ́n ti rí fìrí, wọ́n jẹ́ ti rí ìyà tí wọ́n fi ń jẹ àwọn èèyàn, táwọn ìjọba fi ń jẹ àwọn èèyàn. Àwọn náà ti torí ẹlòmíì wà, tó o bá sí ní ṣú èèyàn, o ò ní mọ bó ṣe ń feel. Ìdí nìyẹn tó máa ṣe dàbí pé mi ò ní blame Sunday Igboho púpọ̀ lórí ọ̀rọ̀ tó sọ sí Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀ nípa wípé ìnàkí tó ń rìn kiri kíníkan kìnìkan. Mo mọ̀ pé inú ló ń bí olóyè Sunday Igboho. Àmọ́ olóyè Sunday Igboho, ẹ jẹ́ kí n sọ nǹkan fún wa. Èèyàn kì í tíyàn bá tọ́lọ́run bá ti yọ̀yàn kúrò nínú ibì kan, tó ti yọ̀yàn kúrò nínú ewu, kéèyàn máa dúpẹ́ ni. Ẹ má jẹ́ kí n tàn yín, Olúṣẹ́gun Ọbásanjọ́ ò lè dá ṣe gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Nígbà tó wà ní position ní time yẹn, torí pé ó wà ní president ò túmọ̀ sí wípé ó ní àṣẹ pátápátá. Ó máa kọ̀ gbìyànjú ni. Bí Tinubu ṣe wà ń bẹ̀ yẹn sìn, kẹ́ wá sọ wípé kí Tinubu yọ Yorùbá kúrò nínú Nàìjíríà, kò lè dá ṣe. Tó bá tiẹ̀ máa dá ṣe gan, àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Mo máa play video tí olóyè Sunday Igboho fi sọ̀rọ̀ sórí Ọbásanjọ́ yẹn o. Tó bá tí Tinubu bá tiẹ̀ máa dá ṣe gan, àwọn tó jẹ́ ọmọ Yorùbá ló máa takò, torí pé àwọn gan fẹ́ dé position yẹn. Wọ́n á jẹ́ fẹ́ pàdé àpòpọ̀ mọ́ àwọn Haúsá láti make sure pé wọ́n bà gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ jẹ́. Kò jẹ́ sẹ́ni tó fẹ́ kó bà gọ́ọ̀mẹ̀ntì òun jẹ́. Gbogbo wa la mọ̀ wípé gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn, gbogbo àwọn tó ti jẹ́ àwọn ex-president, àwọn ex-governor, wọ́n ṣe àwọn nǹkan kan, one or two things tó ń fi bà Nàìjíríà jẹ́. Everybody knows. And ọ̀rọ̀ tí Sunday Igboho ń sọ yìí kò ń ṣe wípé bóyá kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Àmọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà tó wà ní ìjọba ńgbà yẹn, ṣó lè dá ṣe? Ṣó lè dá yọ ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú? Àwa Yorùbá máa ń jẹra wa lẹ́sẹ̀, and we all know that. Kò sí bọ́básanjọ́ ṣe lè ṣe, kò lè yọ kúrò ńbẹ̀. Mo fẹ́ fún yín ní example kan. Ṣe rí ìjọ tó bá tí ìdá ìjọ àbí ìlú, èèyàn kan ò lè dá ṣe. Even Yorùbá Nation tí wọ́n fi olóyè Sunday Igboho jẹ lórí, ẹ wo àárín ọdún kan tí wọ́n dá wo Yorùbá Nation lẹ̀, àbí tó ta sọ pé Yorùbá Nation ti pẹ́ ókè, ẹ ká wo àárín ọdún kan tó fi wà recognized all over the world. Ẹ wo bí wọ́n ṣe pín kínní yẹn yẹlẹyẹlẹ. Ẹ wo àwọn tí wọ́n ń yin olóyè Sunday Igboho tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá wo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ń bú olóyè Sunday Igboho lórí iṣẹ́ takuntakun tó tún ṣe. Everybody jẹ́ mọ̀ pé ẹni yìí, ilẹ̀ Yorùbá ló ń jà fún. So ohun tó kọjú sí olóyè Sunday Igboho ó yàtọ̀ sí nǹkan tó kọjú sí Olúṣẹ́gun Ọbásanjọ́. Téèyàn bá dé position tí àwọn èèyàn ń fight fún pé ẹni yóò ṣe dáadáa, ẹni yóò ṣe dáadáa, ló máa tó mọ nǹkan tó fà á tí àwọn èèyàn ṣe máa ń dé, tó máa ń lérí pé tó wọn bá débẹ̀ wọ́n máa ṣe, tó wọn bá wá débẹ̀ tó wọn wá rí pé wọ́n máa yí òun padà. Kí ni nǹkan tó ń fà á nílẹ̀ yìí máa wádìí? Àkànní dédé máa bú àwọn bàbá yẹn. Mi ní nǹkan tí wọ́n ń ṣe ó dáa o, mi ò ní nǹkan tó ń ṣe dáa o, but ohun tí mò ń sọ ni pé ẹ má jẹ́ ká máa put gbogbo blame lé wọn, torí bí olóyè Sunday Igboho ṣe ń sọ̀rọ̀ sọ Ọbásanjọ́ yẹn kò tẹ́ mi lọ́rùn. To me, Ọbásanjọ́ kọ́ nìkan kọ́ ló bà Nàìjíríà jẹ́. Kí n má sọ pé kò pẹ̀lú, ó pẹ̀lú, torí tó ò bá pẹ̀lú, kò ní sọ pé òun fẹ́ lọ third term láti fowó ba àwọn Senate jẹ́, torí ẹni tó introduce owó sí Senate, Ọbásanjọ́ pẹ̀lú ẹni tó kọ́kọ́ introduce owó sí wọn kọ́ máa gbowó tó bá fẹ́ pass bill ni o, àbí tó bá fẹ́ ṣe kíníkan kíníkan, tó wá fi ń di wípé tí any president bá fẹ́ pass bill kan láti favour citizen, àwọn Senate míì máa takú pọ̀, wọn máa gbowó. Kò ṣe gbogbo wọn. A jẹ́ sọ pé a fẹ́ tún Nàìjíríà ṣe.
Nǹkan tó lóye Sunday Igboho ń fight fún, ohun tó dání, àmọ́ a gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ àṣàfà sí àwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká face the issue tó ń ṣẹlẹ̀ ní country. Ẹ wo bí country ṣe dancing. We all know what is going on all over the world now. We all know what is going on in the country now. Ẹlòmíì, nǹkan tó lè rà ní ₦1,000 nísìn, wàá rà ní ₦5,000. Nǹkan tó lè rà 1,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàá rà ní ₦5,000 nísìn, tó bá ju bẹ́ẹ̀ gan lọ. And is that a country? No. But ṣé fault Tinubu ni? Ṣé Tinubu ló bàjẹ́ bẹ́ẹ̀? Àwọn kan sọ pé Tinubu ni, but àìnílàákàyè àwọn ẹlòmíì wá ní Tinubu ló ba gbogbo ẹ̀ jẹ́, because tí ò bá fi lè ṣe bẹ́ẹ̀, Nàìjíríà ò lè move forward. So nǹkan tí olóyè Sunday Igboho ń sọ lórí ọ̀rọ̀ yẹn, mo fẹ́ ká jẹ́ ká understand pé kò ń ṣe ká bú wọn, bí kò ń ṣe wípé ká sọ. Now, ó tún sọ̀rọ̀ nípa àwọn ọba ilẹ̀ Yorùbá. Kò ọba ilẹ̀ Yorùbá ò lè ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ má jẹ́ ká tanra wa, torí wípé kò tí ẹ̀ ń ṣe president kan ló fi wọ́n jẹ, governor lásán, even though gan chairman local government gan ó high ju ọba lọ. Even chairman local government ó high ju ọba lọ. So kí wàá la wá ń sọ? Position mélòó lọ́ba ní? Ọ̀rọ̀ mélòó lọ́ba fẹ́ sọ? Wọ́n kàn ń fi ọ̀wọ́ lọ àwọn, wọ́n kàn fi ń wọ̀ wọn ọba ni. Ẹ wo Sanusi Lamido náà, ẹ wo bó ṣe ń ṣe ní Kano náà. Ṣé gómìnà ò yọ Sanusi Lamido ní? Bó tiẹ̀ ṣe jẹ́ pé àwọn Haúsá tún máa ń pọ́n bá wọn lé ju àwọn Yorùbá lọ, wọ́n yọ dànù ńbẹ̀ náà. Bàbá ẹ̀, ṣé wọn ò yọ ni? Wọ́n yọ náà. So ẹ má jẹ́ ká máa kó gbogbo total blame kíní àgbájọwọ́ tí wọ́n ti fi bà Nàìjíríà jẹ́ completely. So olóyè Sunday Igboho, tẹ́ bá fẹ́ máa address àwọn issue, ẹ address issue. Ẹ má jẹ́ kí ipò tẹ́ wà ti kọjá wípé kẹ́ máa bú àgbàlagbà nílẹ̀ Yorùbá lọ. Mi ò ní nǹkan tẹ́ ń sọ right o, but ẹ má jẹ́ ká máa bú àgbàlagbà. Tá a bá fẹ́ address issue, ẹ jẹ́ ká address issue pé issue yóò da, ohun tí ẹni yìí ṣe fún wa yóò da, bóyá jẹ́ kẹ́ ṣe lélẹ̀, bóyá jẹ́ kẹ́ ṣe lélẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Yorùbá Nation náà. Ṣebí nǹkan tó dalẹ̀ yín ṣe, kí ló táwọn èèyàn wá ń bú yín? Kí ló dé tí àwọn èèyàn wá yapa tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí yín, tó léèyàn burúkú ní, tó ṣe bẹ́ẹ̀ sọ́gbẹ́? It's because of pé kò yé wọn. Ó jẹ́ yé ẹ̀yin, bó o ṣe yé ẹ̀yin tó yé Ọbásanjọ́, bó o ṣe yé ẹ̀yin tó yé Tinubu. That is just it. But before kí n tó round up, ẹ jẹ́ ká wo fídíò tí Sunday Igboho ti sọ̀rọ̀ sọ Ọbásanjọ́.
Níláárí ẹjú ẹnìkan pé olóṣèlú eléyìí o, ńgbà tó kó ìjọba tán o, wọ́n tó ń gbọ́ bàbá Ọbásanjọ́, àwọn nìyẹn, gbogbo wọn nìyẹn. Ẹ bàbá Ọbásanjọ́ ní àwọn náà rìn kiri bí nàkí yẹn, àwọn náà rìn kiri bí àgbà nàkí yẹn. Kí ni gbogbo wọn yẹn? Èmi ò bú yín o. Wọn ẹ ṣe tó kó mo tó ti ń sẹ́ kí èmi ò bú ẹnì kankan, mo ti dákẹ́, mi ò bú yẹn, ṣùgbọ́n kò dáa. Bàbá wa lẹ jẹ́ ẹ bàbá wa lẹ jẹ́. Àfi kẹ́ bọ́ta, kẹ́ mọ pàṣẹ fáwọn ọba, kẹ́ mọ sí ẹ dìde, ẹ jókòó. Ohun tẹ́ mọ̀ náà nìyẹn. Ẹ ní plan gidi kankan fún Yorùbá. Ẹ̀sìn lọ́mọ Yorùbá ni wọ́n dẹ̀ sọ pé Ìgbò ni àwa ń gbìjà yín pé kì í ṣe Ìgbò. Sáwọn tó sọ pé Ìgbò ní ṣe wọ ìjà rẹ yín sì ẹ ṣé kọ́ ẹ̀ka ìnáwó sọ̀rọ̀ kẹ́ sọ pé kí ni Sunday Igboho ṣe? Ẹ fi lọ́rùn lẹ̀, ẹ sọ nǹkan kan, ẹ wọ́n sì jùà jùà jùà, ẹ bá jùà jùà yà káàkiri ṣíọ pẹ́. Mo tún tọ́ sí lára ẹ̀yìn àgbà yà òsì yìí pẹ́ ìkànnì. Ọlọ́run tó gbẹ̀mí mi lọ́wọ́ yìí kò ní fẹ́ mi lé yín lọ́wọ́. Ẹ ẹ̀yin bàbá tó yẹ kẹ́ mọ dún ọmọ dùn sáwọn ọmọ ọnú yín. Ẹ fẹ́ kẹ́ni kankan bá record tí bàbá Ọbásanjọ́ ohun tí ń ṣe bàbá ni pé bàbá ò fẹ́ kẹ́ni kankan bá record wọn. Wọn ò fẹ́ kọ́ ọmọ Yorùbá kankan débi tó ga mọ́. Wọn fẹ́ kọjá wọn nìkan. Ẹ sì president láyé ológun, ẹ tún sọdún 8 láyé alágbádá. Kò sẹ́ni tó nírú luck yẹn tó yín. Ẹ dẹ̀ wúlò kankan fún Yorùbá, ẹ ní wúlò kankan láti bí síbẹ̀ yẹn pẹ́ sọ́dà bẹ́ẹ̀. Ẹ ṣe láyé ológun, ẹ rí ṣe opportunity ńlá lẹni. Kò sí ẹnì kankan ọmọ Yorùbá kan tó ní opportunity. Ẹ wá fẹ́ kí Yorùbá kankan bá record yẹn, ẹ wá mọ bínú ọmọ Yorùbá kankan. Gbogbo ọmọ Yorùbá tó bá ti wà ń kó báyìí, mọ bínú wọn ni. Ẹ mọ bínú bàbá Ọbásanjọ́, mọ bínú gbogbo ọmọ Yorùbá. Bí wọ́n ṣe ṣe tó fi yọ bàbá mi ń pò náà ní Rasidi Ládọjà, wọ́n yọ ń pò ní lágídí. Sígbèsè ayé lẹ́ ń lò yẹ. Ẹ ṣe láyé ológun, opportunity ni bàbá Ọbásanjọ́. Ẹ tún wá ṣe ọdún 8 láyé alágbádá, kò sẹ́ni tó bá record yẹn. Ẹ wá fẹ́ kẹ́ni kankan tó bá record yẹn mọ́. Ẹni tó bá ti wá wà níbi kan báyìí, tó wà ń pò kan báyìí, ẹ mọ̀ bínú wọn ni tó ẹ̀. Ọlọ́run wọlé ayé pé bẹ́ẹ̀ ṣe dà wọn bàbá wa tọ́jọba láàmú gbà tẹ́lẹ̀. Ẹ dìde, ẹ jókòó. Tẹ ẹ fáwọn bàbá ọba yẹn níjọ́ yẹn tẹ́ ṣe yẹn, ẹ dójú táwọn bàbá yẹn ni. Ntìjú lẹ́ bá kò láyé pẹ́. Mo sọ bẹ́ẹ̀, àṣẹrẹ́gùn kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe.
Ẹ lè ṣe ju tẹ̀sí yẹn náà lọ, ẹ lè ṣe ju tẹ kẹ lémi kó ń lu yẹn náà lọ. Kí lẹ fẹ́ ṣe? Ẹ sáà lè wá pa mí bí tí mo wà yìí. Bẹ́ẹ̀ dẹ pa mí, ẹ lè ṣe nǹkan kan lẹ́yìn kẹ pa mí. Kí lẹ tún fẹ́ dá? Ẹ̀yin náà sá kú náà ni. Bẹ́ẹ̀ pa mí nìṣẹ́ kú. Àbẹ́ẹ̀ ni kú. Tẹ́ bá ti mọ̀ wípé tó bá jẹ́ pé kú ní ọ̀pọ̀ yẹn náà, ọ̀lẹ́ndì yín. Gbogbo ẹ̀ tẹ́ sọ pé kán lọ pa mí, tẹ́ ń ṣe wóróworó, tẹ́ ń pariwo ìyá, tẹ́ ní kán lọ pa mí, tẹ́ ń sọ pé ẹnu rèé rọ̀. Ṣé bẹ́ẹ̀ ni ó kù? Ọ̀lẹ́ndì yín. Èmi rò pé ẹni kú pé báyà pé ẹ lu agbára yẹn táyọ̀ fi tán ni. Ẹ̀yin olórí bú yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ mi, pẹ̀lú ògo Ọlọ́run, ọjọ́ Sunday màá jókòó ń bí náà, màá ṣe gífìwé fẹ́yìn tẹ́ jẹ́ tèmi, kájọ gbára gbádùn ara wa nínú owó tíjọba jọ Jámánì fún mi, kí mi náà kí n be happy, kí n fi dúpẹ́ pé mo wà láàyè lénìí, kí n fi be happy fáwọn tèmi pé mi gan wà láyé nínú tórótóró tí German fún mi, kí mi náà fẹ́yìn náà ń bẹ̀, kò ní bàjẹ́ fún yín. Àjọ ríra wa pé á bọ́ lọ wọn jọ kan tó bá pẹ́ títí akílò ló pè bàbá ibi tí wọ́n ṣe yóò ṣe bàbá lójijì, táyà ẹnibọ́dì ọjà òjijì la bọ́ lọ́wọ́ ìjọba lọ́wọ́ lóko ẹrú Nàìjíríà yẹn, a máa bọ́ lójijì ni tẹ́rọ ọba everybody tí ó dàbí magic. Ẹ wò yá ṣe ń jà àwọn ẹ̀ lẹ́nìí ẹ kódà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.